This is a very quick one. Bola Ahmed, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, is not dead. It was the former head of service in Lagos State, Alhaji Rauf Tinubu, that is dead at the age of 75 on Wednesday in Abuja. It is not Aṣíwájú Bọ́lá Ahmed, ìyẹn Aṣíwájú Èkó, not Aṣíwájú Yorùbá o, ìyẹn bọ̀dá Bọ́lá Ahmed onígòlójú, àwọn kọ́ ló kú o. Ẹni tó kú, Rauf Tinubu ló kú o. Aṣíwájú Bọ́lá Tinubu is not dead o. Bó tiẹ̀ jẹ́ wípé majority of Yorùbá, they are all praying that he should be the one that is dead. Unfortunately, àdúrà yín yẹn sì máa múra sí ni, òun kọ́ ló kú lọ́wọ́lọ́wọ́ tá a wà báyìí. Former head of service in Lagos State ló kú, kò kí ń ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló kú. So disregard that false fake news that is spreading on social media. Aṣíwájú Bọ́lá Tinubu is not dead. Alhaji Rauf Tinubu, former head of service in Lagos State, is the one that is dead at the age of 75 in Abuja. Although we have so many news that some are saying Bola Ahmed Tinubu is dead, he was sick, he died in UAE, that is United Arab Emirates. But it is all false news, according to the Lagos State spokesperson. Sanwo-Olu has updated it just now that it is not Bola Ahmed Tinubu that is dead, that it is Rauf, Alhaji Rauf Tinubu, the former head of service in Lagos State, that died. So let us disregard that fake news that Asiwaju Eko is dead. See you guys in the next one.